Ibo ló ń lọ? Ibo ló ti bọ̀?
Mo bá ilé yìí sẹ̀ torí ń bẹ̀ lórí sọ́lẹ̀ ni.
Ibo ló lọ? Ibo ló ti bọ̀? Tani ẹ? Ọ̀dọ̀ bàbá aládùn ni àti ọ̀dọ̀ wa alálàdùn ni mo ti ń bọ̀. Mo ń lọ sọ́dọ̀ bàbá Arówólò. Alágbàfọ̀ wọn ni mi, wọ́n ní kí n wá láwàásùn. Torí ẹ̀ ni mo ṣe wá.
Mi ò gbádùn o. Orí mi ti gbálẹ̀ tipẹ́tipẹ́ o, mi ò san. Tó bá ṣe wèrè máa fi bọ́ fún ẹ lórí ìdánù. Ó yá gbẹ̀rọ̀ wẹlẹ̀.
Ẹrù ẹlẹ́rù.
Gbẹ̀rọ̀ wẹlẹ̀.
Ẹ ṣe fẹ́ dá mi lọ́nà ní.
Gbé ẹrù ọwọ́ rẹ lẹ̀.
Ẹ má gba ẹrù lọ́wọ́ mi ò kí. Èmi kọ́ mo ní ẹ má gbà lọ. Ẹrù ẹlẹ́rù ni ẹ dákun. Mo ṣe wo olè ní o. Èmi ò ṣe olè o. Ẹ fẹ́ dá mi lọ́nà, ẹ tún pè mí lólè. Èmi.
Ó lè kọjá àgùdà ni.
Arákùnrin, jẹ́ kí n rí ẹ pé kí ni mo sọ fún ẹ.
Mi ò gbádùn.
Bẹ́ẹ̀ni.
Ó yá ìwọ mú yìí.
Ẹrù ẹlẹ́rù, ẹ má jẹ́rù mi gbé lọ. Ẹjọ́ èmi kọ́ mọ́.
Ẹ wọ́n tún ẹrù yẹn.
Ẹ má
Ju kọ́mọkọ́mọ.
Ẹ ṣé mo sọ pé bẹ́ẹ̀ mo ń lọ.
Dájú ṣaka, ọ̀kan nínú àwọn ọ̀gára ọlọ́ṣà tó wá ṣekú pa Arówólò nìyẹn.
Bẹ́ẹ̀ni, ara wọn ni.
Ó yẹ bùkún.
Kí ló dé? Ṣẹ̀gẹ̀ṣẹ̀ alómi lódò, olóòyà ayùn, awẹ́dẹ́wẹ́mọ́, yèyé káàárẹ̀ ọlọ́bẹ̀ẹ́dẹ, elétìtì pa abiyamọ tí ń retí ibi. Omi o, ẹ̀rí o, ọ̀tà o, àgbá o, òrè yèèyé o. Mọ́mọ́jójú mi ò rí bi, etí mi ọmọ gbọ́dọ̀ gbọ́ bí, nǹkan ọmọ gbọ́dọ̀ ṣe mí tẹbí tará, torí kì í dẹ lédèrán lọ́rùn kò ní ojú tó lára, àárọ̀ gbọ́dọ̀ ní mí o. Bẹ́ẹ̀ ni.
Adigun, ewé rẹ̀rẹ̀ mo pè fún ẹ o. Ewé rẹ̀rẹ̀ àti pápá san wọ́n jọra wọn àmọ́ ọ̀tọ̀ọ̀tọ̀.
Bàbá o, ṣe rí àwọn ibì kan wà tó yẹ pé mò ń rìn tẹ́ ẹ̀ mọ́ wọn. Àwọn ewé kan wà tẹ́ pé ilẹ̀ náà kà sí fún mi báyìí pé òun rè tí mo ti mọ̀ kọjá bẹ́ẹ̀. Àwọn ewé kan wà tó yẹ pé tí ọba máa já, tí ó fẹ́ já, irú dúró báyìí nìyẹn máa wà. Èmi tí mo já bí títí tẹ́wé ní kí n má jó mọ́. O nílò àdúrà ẹ̀rọ gidi. Àjẹbí tí mo wọ ewé rẹ̀. Dábàá tí wọ́n ní ká tó já egbò díẹ̀ mọ́, ká tó dá mọ́ kí gbogbo ẹ̀ lè lọ bó yẹ kó lọ.
Ọ̀pọ̀ bí ẹ máa gbó òjíṣẹ́ ewé rẹ̀ ni kò ní kò já máa wé gbogbo máa wá ta ọ̀pọ̀ bẹ̀ ewé rẹ̀ ewé rẹ̀
ewé rẹ̀.
Ewé rẹ̀ ó dẹ̀ máa rẹ̀ pa náà ni lórí burúkú ọmọ. Àṣàkẹ́, èmi ló di pa ló di kúkú wá ká mọ́lẹ̀ ẹ mú ẹ dé ẹranko bí rẹ ló pe ní.
Wo mi ò ní ẹjọ́ láti bẹ̀rù. Ṣé wọ́n ti gbàgbé ni?
Pé kí ni?
Bí àkọ́dá oró kò dàbí àdàgbẹ̀yìn. Wo ikú ni mí, mo sì ti wọlé tọ̀ wá báyìí láti wá mú ọ.
Wọ́n bẹ́ẹ̀ irú ẹ̀kọ́.
Onílé Àṣàkẹ́ máa kú, máa gé Àṣàkẹ́ lékìrì lékìrì tí n bá lè fojú kan ọ̀run lẹ̀rọ̀. Onílé Àṣàkẹ́ máa kú. Yéé! Yéé! Àṣàkẹ́! Ah! Àṣàkẹ́! Àṣàkẹ́! Má pa mí o! Eré mò ń ṣe Àṣàkẹ́! Eré mò ń ṣe o! Àṣàkẹ́ tó ti lọ ni.
Erékù ẹ̀.
Fún ara ẹ, o dẹ̀ fọwọ́ rẹ para ẹ, o dẹ̀ bàtà rẹ jẹ́ fún ara ẹ.
Ìṣẹ̀lẹ̀ rí kú tẹ́ ọ báyìí.
Mi mèrè inú kó o kú díẹ̀ díẹ̀ tàbí kó o kú lẹ́ẹ̀kan náà. Ìwọ ń dẹ́rù bà mí.
Baálé mi, èmi eré ni. Eré ni.
Ẹ̀rí rẹ burú ni.
Baálé mi.
Ẹ ta ló ń bá ṣe? Ọ̀n bá mi ṣe é, ọ̀n bá mi fi kú ṣe é. Ẹni tí mo fẹ́ lọ pa tí wọ́n wá ń dẹ́rù bà mí pé òun ló dé yìí.
Baálé mi. Baálé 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 mi.
Àbí.
Mo ti lọ tán nígbà tí n bá di ẹrù lẹ́bàá bẹ́ẹ̀ mò ń lọ, mo ti lọ tán èmi.
Èmi Àṣàkẹ́ ò tí ń ṣòro bí iná.
Àṣàkẹ́ jọ, Àṣàkẹ́ jọ.
Ikú ni mí, mi ò kì í ṣàrùn. Ẹni bá fojú kàn mí, ọ̀run làlá ní.
Níbi mo dé lónìí, ẹ ṣe ti gbéraga. Ọlọ́run rí mo nóògùn. Ẹ ṣe ti gbéraga ògùn wa. Wo níbi mo wá nóògùn dì, mo jogún àdó kan lọ́wọ́ bàbá bàbá mi. Àdó oró àdó okú wa o. Mi ìfẹ́ mọ̀ kéèyàn yẹn nóògùn jarọ ni lọ. Ètò bẹ́ẹ̀ gbà.
O kò sọ fún mi tẹ́lẹ̀ pé ológun.
N kò gbọ́dọ̀ gbéraga, n kò gbọ́dọ̀ gbéraga bó ṣe sọ ẹ̀kọ́ ó gún mi. Ó ní kò bá ṣẹlẹ̀ kó tó mọ̀. Ogun yìí gún mi.
Báyìí ti jẹ́ kó gbé wọn.
Èmi ò ṣà, èmi òrùkú ti di.
Kí ni bẹ nínú igbó tó ń dún àwọn tó bá máa panijẹ kó panijẹ, bí ó sì panijẹ kó gbé ní sọ́lẹ̀. Jagunjagun ni wá. Àṣàkẹ́ lẹ́nìí, Àṣàkẹ́ lọ́la, ṣóun nìkan gan ló ń bẹnu àbá yìí ni. Ó Sì rọra kọjá, kò ń ṣe kó máa ṣe bíi kíní káàkiri. Kí ló tún ṣẹlẹ̀?
Èmi ni wọ́n ń sin yín látòórọ̀ bá lè mi. Ó ti pẹ́ tí mo ti wà lẹ́yìn yín bíbá tí mo sì ti ń wò yín. Tẹ́ ẹ dórí kodò síbi tẹ̀ ń ronú. Èmi ní sin yín bá lè mi. Ẹ sànù kémi lẹ́yìn ọ̀run. Bẹ́ẹ̀ bá wa sọ fún mi, ta lẹ́wàá sọ fún?
Wọlé lọ. Gbogbo ohun tó rí tí mò ń ṣe, tí mò ń sùn káàkiri, kò sínú kan tí mò ń rò. Bí ó ti dá fẹ́mi rẹ, òun mò ń rò. Wọlé lọ.
Ṣé ó sì dá yín lójú bá lè mi?
Àà, ń wàá purọ́ fún ọ bí?
Ìdàgbà kí lẹ́wàá
Oúnjẹ kò tí ì sọ̀rọ̀ oúnjẹ lọ. Mo ṣì wà dáadáa báyìí.
Ẹ sì pé kò sí nǹkan kan.
Kò sí nǹkan kan. Básìkò bá ṣe tán àti jẹun, òun ránṣẹ́ pé ẹ wọlé lọ. Wọlé lọ.
Ẹ bá ń bọ̀.
Pẹ̀lẹ́. Wọn ò mọ̀ ju oúnjẹ lọ. Kán jẹun, kán jẹun ìṣáà ni. Wọ́n jẹ títí títí tí náà, wọn ò jù báyìí náà lọ. Wọn ò nínú tán rò.
Àyìnlá, Àyìnlá, látẹ̀kọ́ ó kàn ṣe hùn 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 hùn. Kí la ó ṣe gangan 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 jẹ́ ká mọ̀.
Bẹ́ẹ̀ ni o, Àyìnlá, tẹ́tí inú rẹ̀ bẹ̀lẹ̀ kó o gbọ́rọ̀ mi. Ó wá jókòó síbi, ó ń ṣe hùn, ó ń ṣe hẹ̀n, ó ń ṣe hùn. Kò tiẹ̀ kàn mí, ẹ̀jẹ̀ gorodóòmù kan ní lọ wàhálà tiẹ̀ nù. Wo lórí ọ̀rọ̀ Àṣàkẹ́ tí ń pa kúkúrú, tí ń pa gúngùn, àmọ́ bá ṣe pọ̀ tó tẹ́lẹ̀, ẹ wo iye tá a kù, àwa mélòó la kù? Ṣé fẹ́ ká Àṣàkẹ́ ó pa gbogbo wa tọ́lẹ̀ yọ kọ̀ọ̀kan ni? Àmọ́ gbogbo wa bá ṣe pọ̀ tó, ó wá jókòó síbi, ó ń ṣe hùn, ó ń ṣe hẹ̀n, ó ń ṣe hùn. Ẹ já wá àkọ́tà máa ṣe sí o.
Ṣe ti pẹ́ ní làákàyè? Ìbáṣepẹ́ ní làákàyè ni mo ti sọ fún yín pé ẹlẹ́tàn yín wọ́gbọ́n, àmọ́ kò lè rí nítorí ìmọ̀ kò ṣòro fún ẹni tí òye yé. Mò ń sọ bí ẹ̀nà bí ẹ̀nà, mò ń sọ bí òwe bí òwe wípé ikú tó ń pojú gba ẹni òwe ló ń pa fún ni. Àmọ́ gbogbo yín ẹ̀kọ́ tí ikú sọ̀rọ̀ mi òun ló délẹ̀ yìí o. Àmọ́ aláti ṣe tèmi yóò mà ti ṣe ara rẹ̀. Bó ṣe wù oníkálukú ní ṣègbàgbọ́ ara ẹ̀, bó ṣe wù mí màá ṣègbàgbọ́ tèmi. Orí yín náà o.
Ń tó wí nù, ń tó wí nù, Àyìnlá.
Ẹni máa kúkú ná kò ní kúkú omi o, ẹni bá dẹ̀ máa kúkú omi kò ní kúkú ná. Aláṣẹ mi lórí pàṣẹ ara tèmi.
Ṣé ìwọ ló wàá kúkú omi àbẹ́mi ni wọ́n kúkú ná? Abẹ́ ẹ má gbà mí torí Ọlọ́run. Àyìnlá ọ̀dà.
Ayé kò tọ́ o, ń bò mọ̀ pọ́ máa kí ni mí, èmi ò sì gbọ́dọ̀ ṣojo. Erin lèmi, àgbẹ̀ làwọn. Erin tèmi ń lọ lóko àgbẹ̀ tí wọ́n ń tàka. Bàbá ńlá ta ní àfọkọ́pẹ́ nínú wọn. Wọ́n ló lórí burúkú kan láàrin ìlú yìí, òun Àṣàkẹ́. Olóhùn ò fẹ́ rí mímí látàn nínú ìlú yìí.
Ẹ̀yìn ẹ̀gbádùn kómi ó sẹ́yìn wọ̀gbìn lẹ́nu odò òdì. Ó dẹ̀yìn ìgbín wọn tó fi kára ń bọ̀ kòkò. Mọ́ sọ fún wọn ẹ̀gbádùn ẹmú ẹ kí ẹran bí òrẹ̀ kọ́. Wòmí wo ọmọ mi, èmi láyé kò tún ẹyẹ búkú tí ń kẹ́nu gbó tatata ìjàkadì ẹyẹ ẹ̀jọ̀gbọ́n. Ọ̀ọ́ lóde ilẹ̀ yìí kọ́. Mọ́ sọ fún ọba ọba tí ń rí mi kọ́kàn rí ọmọ lélẹ̀. Òsírí lórí jiyàn má jiyàn lábáwọ́ dá. Bàṣà bí bá jiyàn ẹnu rí ọgbọ̀n ìyá dànù pẹrẹgẹdẹ bí awí aṣọ. Akí ọlọ́fin wọn fi lárin ẹ̀wọ̀n olúwa bọ́ bá gbérin ilẹ̀ ní pẹ̀pẹ̀pẹ̀. Tó yí ọ fírí lọ́lọ́gbọ́ rí ọmọ jí wọn ò ní bọ́kún ẹ̀yẹ lórí ìtẹ́. Ọgbọ́ padà sí yẹ̀wù rẹ ọgbọ́ láburú kan ò ní sí ọ.
Ọ̀rọ̀ àgbà náà mo tẹ̀lé.
Èmi ni wàá wò mí ẹ̀gbádùn bọ́ bá ti ń rí mi kọ́kàn rí ọmọ lélẹ̀ láburú kan ò ní sí ọ nísẹ̀mí mi kọ́. Ọgbọ́ nítorí mi bá dáwọ́lé mo dáwọ́lé tányányá ń tí n bá sì filẹ̀ ọkànlẹ̀ ní gbọ̀ngbọ̀ngbọ̀n ọgbọ́. Ọ̀rọ̀ owó ẹ̀ka ṣàkẹ́ ó ti dojú ọ̀rọ̀ tóun àtọjú ọ̀gbọ̀dọ̀ kóra wọn ojú ọ̀rọ̀ ò gbọ́dọ̀ pàdé ojú ìjọ náà lẹ́wà rẹ̀ ó bàjẹ́ bọ́ ọ bá gbọ̀tún Àṣàkẹ́ ó sì gbòsì ó ti yí ọ.
Bó bá ń gbọ́rọ̀ bọ̀ ìró mi lẹ gbọ́.
Wòmí kódà kí n gbúròó ọ̀bọ̀n.
Alani, Alani, Alani. Mò ń gbọ́. Sórí mi lánàá. Ó ti ṣẹlẹ̀ báyìí.
Kí ṣẹlẹ̀?
Ó ti ṣẹlẹ̀ o.
Kí ṣẹlẹ̀?
Ó ti ṣẹlẹ̀ o. Sórí mi bí lánàá. Ó ti ṣẹlẹ̀ báyìí. Olórí burúkú ọmọ Àṣàkẹ́ yẹn ni o. Ó ti fẹ́ pa gbogbo èèyàn aráàlú àtọ́ o.
Àṣàkẹ́ àbíkó Àṣàkẹ́. Àbòdí ẹ̀bùrú wa. Má nà náà gbà
Má sọ bá wọn mọ́. Má sọ bá wọn mọ́. Bàbá mọ̀ bó ṣe jẹ́ ni ẹgbẹ̀jì ni o, olóògùn gan-an. Ó lè yọ ń bì báyìí.
Kíni? Ṣé àwọn kọ̀ọ̀kan yẹn bá máa mú wá ọ̀dọ̀ mi, ẹ máa rò ó kẹ́ ẹ tó jù ú lẹ̀. Nígbà kò ya wèrè, àwọn adọ́dọ̀ mi, akọ̀dédé dé. Má nà ọlọ́gàá á ti rin igbó wa.
Alani fi yẹn lẹ̀.
Igbó ayé.
Ìyẹn kọ́ rí mo bá wa. Alani wá ní. Ṣé mo ń gbé ní débi? Torí àjọ ọjọ́ sí ìwọ òjò.
Ló wà bàbàbàbàbà yẹn. Torí ẹ̀ mo ṣe wá o, kí n má ṣàkẹ́ lórí ẹ̀ báyìí. Kí n fi fún baálẹ̀ ìlú wa pé èmi rè mo mú. Kọ́ rí i pé èmi ọkùnrin 15 báyìí, èmi rè mo má ṣàkẹ́. Torí àdó yẹn ló gbé mi débi o.
Ẹ wà á mú ẹ rọrùn kí ẹ tó nóògùn.
Alani ọ̀rẹ́ mi.
Èmi rẹ̀.
Ah, mo jẹ́rìí rẹ̀.
Ojú ọjọ́ ògùn kan.
Bẹ́ẹ̀ni.
Àwọn yóò tẹ̀mí tí kékeré kò yẹ ara tẹ̀mí lọ́sùn àkọ́kọ́ látàrí kọ́lé tiẹ̀.
Kábíyèsí. Alani fi yẹn lẹ̀.
Tó bá yá, tó bá jọjọ́ mẹ́ta lónìí, padà wá. Màá gbé ilé ẹ lọ́wọ́. Wà lọ má ṣàkẹ́ wá.
Alani kí ìdè jẹ́ ìgbà lónìí. Ọjọ́ mẹ́ta yẹn pẹ́ jù.
Ó yẹ
lónìí báyìí fún mi báyìí báyìí.
Tí n bá gbé ilé ẹ lọ́wọ́ máa tó bá fi lè gbé sọ́run tàbó fẹ́nu kàn wo bí àwọn agogo ó máa tẹ́ ní kúrẹ́. Ẹ jẹ́ máa gbé. Nítorí ìdí èyí.
Alani.
Mo máa ṣe tútù, mo máa ṣe tútù. Tó bá jọjọ́ mẹ́ta padà wá. Ẹ̀sìn máa ṣẹlẹ̀. Àṣàkẹ́kẹ́ Àṣàkẹ́ téńténí téńténí.
Alani.
Má lọ, ogun fún mi.
Ó mọ̀ pé wọ́n ní kọ́ ọmọ ni.
Àṣàkẹ́ tẹ̀mí kékeré kékeré tẹ̀mí lọ́sùn máa kẹ́kẹ́ látàrí kọ́lé tiẹ̀.
Alani o. Alani.
Ogun tí kù. Ó yá, má lọ, má lọ, má lọ, má lọ, má lọ, má lọ. Àdó yẹn tí ń bá mi sọ̀rọ̀.
Alani ọ̀rẹ́ mi o.
Ó ti ń bá mi sọ̀rọ̀. Àdé èmi wá. Ẹ̀sìn máa ṣẹlẹ̀.
Alani.
Máa na Àṣàkẹ́.
Alani, ọjọ́ wo ló di adáhùn ṣe? Ẹ o gbọ́, sọ fún mi, ọjọ́ wo ló di oníṣègùn tó wá di aládòkú? Ẹ níwọ̀n tó yẹ pé ìyá Àbẹ̀ní gbé ọmọ wọn wá lánàá pé ó ń ṣùgbẹ́ yín, kí ló rí fún wọn? Ìwọ tó yẹ pé tí eku lásán, eku kékeré tó bá sáré kọjá nílé, wàá máa sáré wèrè kiri nílé ni. Òwò ẹ̀rọ ládòkú.
Gbẹ́mi ẹ̀rọ kékeré. Kí ṣe ẹ? Má fara balẹ̀. Sórí ìyá ìwà lànà yìí, wọ́n máa fún ní kankan wá. Nítorí kò fẹ́ sọ lẹ́nu. Àwọn ẹkùn yìí kọjá yìí kò bá wí yẹn. Mo fẹ́ kọjá yé orí wọn.
Ẹ níbo ló lọ?
Ogun wù mí. Ogun wẹ̀. Ogun mi. Mo ń bọ̀. Mo ń bọ̀. Máa wò mí. Àgẹ́gẹ́ tèmi kékeré fẹ́ kọjá. Ọlọ́tẹ̀mí lọ́sùn àrà kópa látàrí kọ́lé tẹ̀. Ṣẹ́gẹ́!
Àṣàkẹ́, dákun. Àṣàkẹ́, dákun, dákun, má pa mí. Mo fẹ́ lẹ́dùn ẹ̀, mo fi bẹ́ẹ̀, dákun, má pa mí.
Ọmọdé búrò kò bójú ẹ̀yìn, òjò kọ́ lolúwéré pa ni.
Má pa mí, dákun.
Àbẹ̀bí, ọ̀gbọ́rọ̀ rẹ mọ̀ sọ̀rọ̀.
Bàbá, ń mo torí ẹ̀ wá lọ́rọ̀ Àṣàkẹ́ o. Ó ti fẹ́ sú wa báyìí o. Àṣàkẹ́ ti fẹ́ pa wá tán ní kọ̀ọ̀kan bí ẹdìyẹ.
Àṣàkẹ́?
Bẹ́ẹ̀ ni bàbá mi.
Àwọn èèyàn sì ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, òun sì ń pa wọn.
Bẹ́ẹ̀ ni.
Àwọn ò sì rí nǹkan kan ṣe sí.
Bàbá, kò sí. Mo dẹ̀ ti fi gbogbo àwọn ẹlẹgbẹ́ mi, gbogbo àwọn ọ̀dọ́ ìlú pátápátá ni mo ti fi lọ́kàn balẹ̀ pé tí n bá dọ̀dọ̀ bàbá mi, wọ́n á bá wa mú Àṣàkẹ́ síkún ni.
Àṣàkẹ́ ò sóun lóògùn ni? Sàṣàkẹ́ mọ tí wọ́n ń pè lóògùn. N ó bi léèrè gbólóhùn mẹ́ta, kò ní lè dáhùn ibi tí mo ti mú nu.
Bàbá, ẹ dákun, ẹ ṣàánú wa, ẹ má jẹ́ ká Àṣàkẹ́ pa wá tán sínú ìlú wa, ẹ jọ̀ọ́.
Wò ó ń gbẹ ti dọ́dọ̀ èmi, kò lè pa yín mọ́. Tó bá dánwò kó tó pààyàn mẹ́ta sí, n ó wọnú ìlú yín tí n ó mu. Ẹ rè sọ fún àwọn ẹlẹgbẹ́ yín tó kù, ẹlẹ́ ti dọ́dọ̀ èmi, ìpè mo fi yín lọ́kàn balẹ̀, ìpè kó tó tọ́jọ́ mẹ́ta òní, n ó wọnú ìlú yín, n ó sì mú Àṣàkẹ́. Ẹ mọ̀ rẹ létí yín, ẹ fọkàn yín balẹ̀, ẹ jẹ́ ó yé àwọn ọ̀dọ́ tẹ́jọ́ wà, ẹ jẹ́ ó yé wọn yí pé ẹ ti rí mi. Ṣẹ gbọ́, ẹ ká lọ o.
Màá tún máa rí yín.
Ó dáa. Ẹ ká lọ, ẹ máa wo lọ ń bẹ̀ mú ẹ rọra o. Àṣàkẹ́ kọ́, Àṣàkẹ́ lásán làwọn mọ̀ sí. Àṣàkẹ́ tèmi mọ̀, olójú iná ni. Obìnrin bí ọkùnrin ni, tó bá yọ sí yàn,
Gbọ̀nladé bí ìgbà tí iná jò láàrò. Gbogbo ogun tí ń bẹ láàrò onítọ̀hún kọ̀ọ̀kọ́ bàjẹ́ náà. Àwọn èèwà séèyàn ló fò. Bọ́ bá ṣe pé mi gangan mo bí kò ní ní kí n wá lọ rí Másàkẹ́. Èmi jẹ́ mú tí ń mú mu. Àwọn àmọ́ mú yàn bẹ́ẹ̀. Àbí wọn ò mọ bí tó ti ṣẹ̀ wá ni lọ́dọ̀ àwọn. Bí wọ́n bá mẹ́ni tí wọ́n ń gbé lásàkẹ́, wọn ò tiẹ̀ ní wọ bí wá, wọn ó sọlúwa rẹ̀ ló fò dànù.
Kí ló dé gan-an? Àṣàkẹ́, kí ló dé? Kí lára núgbà ẹ̀ gangan náà? Kí lára núgbà ẹ̀? Ó rí dáa mẹ́jọ, ó kọ́ àwọn méjì. Àṣàkẹ́, kí ló dé gan-an? Síbi tá a bá dé ní tá bàbá ni a máa ń dẹ̀yìn lẹ́yìn ẹni. Kí lára núgbà ẹ̀ gan-an? Kí ló dé?
Gbogbo àwọn kan nílé mi bọ̀, wọ́n tẹ̀lé mi bọ̀ nísìnyí, wọ́n máa wá béèrè mi, á sọ fún á béèrè lọ́wọ́ ẹ pé èmi ń kọ́, sọ fún wọn pé mi ò sí nílé. Ó tó ṣùpá mẹ́ta tó ti fojú kàn mí, wọn náà lọ kojú Àṣàkẹ́. Mi lè jagun o, mi lè jagun, àbí fẹ́ sọpọ́. Wèrè ò fẹ́ kú.
Torí Àṣàkẹ́ ni bẹ́ẹ̀ ni ó fẹ́ pa àgbàdo, ó sì mọ̀ pọ́n máa wo làgbàdo, ẹnìkan yìí sì fọmọ rẹ̀ bọ̀ rẹ̀ bẹ́ẹ̀ ni. Àṣàkẹ́, ń ó pè ọ́ lẹ́ẹ̀mẹ́ta, bí n bá ti pè ọ́ lẹ́ẹ̀mẹ́ta kó jẹ́ mi, ń ó pè ọ́ sí Mọ́rọ́ńtólú, ń ó pè ọ́ sí Wọ̀nràn, bẹ́ẹ̀ ni ń ó sì pè ọ́ sọ́ràngún léèlà níbi tójúmọ́ rẹ ti mọ́ wálé ayé. Gbogbo ibikíbi tó o bá wù àkáfẹ́fẹ́ kọ́ fẹ́ kàn ọ́ la kọ́ jẹ́ mi ní òde tèmi. Àṣàkẹ́ o, mo pè ọ́ lẹ́kọ̀ọ́kọ́, bí n bá pè ọ́ tó o bá dá mi lóhùn, ó de wúrẹ́ jẹlẹ́jẹlẹ́, bẹ́ẹ̀ ló sì dàgùtàn jẹmọ̀jẹmọ̀. Ọbẹ̀ ṣe wà yìí tó da láàmú tí ọmọ jẹlẹ́ bá ògiri. Ẹlẹ́ẹ̀kejì rẹ̀ rèé. Àṣàkẹ́ o, ẹlẹ́ẹ̀kẹta ńlá jẹ́ ń jẹ tán. Àṣàkẹ́ o.
Ẹ dákun, àti ìlú wa la ti wá, a sì wá fún ọ̀lọ́wọ́ ni. Ẹ dákun, ẹ ṣàánú wa. Abúlé wa ń dàrú, ń gbóná lórí ọ̀rọ̀ ọmọbìnrin lásán lásán tó ń pè lásàkẹ́. Ó sì ti fẹ́ pa wá tó lu wa. Ẹ dákun bàbá, ẹ gbà wá, ẹ dákun, ẹ mẹ́jọ pa wá tán. Òun làwọn ọ̀dọ́ fi foríkorí láfikùnlùkù bẹ́ẹ̀ tí wò mí, èmi ni olórí ọ̀dọ́. Kó má bàa pa wá tán la fi wá. Bàbá, ẹ dákun, ẹ ṣàánú wa, ẹ dákun.
Ẹ ọ̀dà tó bá wá rí báwọn ni, àní mo ní ẹ fọkàn yín balẹ̀, ọ̀dọ̀ mi lẹ wà. Èmi asòro kò yín náà láṣẹ bí ají ṣe, èmi ọkùnrin là òbí iná jò láàrò méjì irú mi ò sí nílẹ̀ yìí. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, ẹ fọkàn yín balẹ̀. Ṣùgbọ́n ẹ fún mi tó bí ijọ́ méjì mẹ́ta, tó bá tó bí ọ̀túnla, ń tẹ̀lé yín lọ, àá lọ yanjú ọ̀rọ̀.
Bàbá, ẹ rí i pé bẹ́ẹ̀ ti ń sọ̀rọ̀ látàárọ̀, ìṣe mo kàn lanu. Ọ̀rọ̀ Àṣàbí kọjá bẹ́ẹ̀ ṣe sọ́ báwọn bàbá, ìṣe ni kẹ́ ẹ wá ràn wá lọ́wọ́, bẹ́ẹ̀ sì bá wa ṣẹ́gun Àṣàbí, ó wà lọ́wọ́ yín bàbá.
Ẹ dákun bàbá, ẹ má bínú o. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, òun lè mọ̀ ọ́ lọ, àmì mi o, èmi ní kẹ́mi tẹ̀mí òun rè o, n ó dúró tẹ́ ẹ fi ṣe tán tá a fi jọ mọ́ lọ lù wa ni.
Ẹ fọkàn yín balẹ̀, ṣùgbọ́n mo ti létò fúnra mi òní ọ̀la, bó bá tó bí ọ̀túnla, n ó tẹ̀lé yín lọ. Sìkú tí ó pàgbà tá à ní bá polo lórí ẹ̀ ń bẹ̀ kìí ṣerú wa yìí, ẹ fọkàn balẹ̀.
Olórí ọ̀dọ́, àgbówà máa sọ̀rọ̀ bí èwe bí bàbá ní pé ká máa lọ sábà wa, bó bá sì dé ọjọ́ mẹ́ta, àwọn ò wá bá wa lábà.
Ìwọ lè mọ ọ lọ, èmi ò níbi tẹ́mi ó lọ o. Tẹ́ ẹ bá tó ṣe tán látòjọ mọ́ ọ lọ lù wa.
Ní ọ̀túnla.
Bẹ́ẹ̀ ni bàbá.
Ẹ àyè gbà ọ́.
Olórí ọ̀dọ́.
Olórí ọ̀dọ́, àgọ́ wa ṣe máa sọ̀rọ̀ bí èwe báyìí.
Mo lè mi ò lọ mi kankan. N ò lọ mi kankan.
Bàbá ní pé ká máa lọ, pé bó bá dọ̀tún la àwọn ò wá sun, àwọn ò wá lu wa báwọn wá gbà ó sì wá ní kò lè lọ.
Ìwọ máa lọ.
Bàbá,
Èmi ò dúró.
Ilé mi ilé àlejò.
Mọ̀ lọ.
ilé ẹni ní ilé ẹni o.
Bàbá ọ̀dà.
Bàbá, a máa retí yín o, ẹ ṣeun bàbá.
Ẹ bá ń gbóúnjẹ tí ó jẹ fún ọmọ ìyá, ọmọ ìyá.
Ẹ lọ. Kúnlẹ̀. Wọ́n ní jẹun sájà rẹ. Èmi Àṣàkẹ́ rèé o. Tí gbogbo yín pèlè ẹni bí. Wọ́n ń ṣe ẹni bí o. Àwọn ẹni bí rèé.
Ọ̀rẹ́ wa, oko ọ̀hún ló ti rí yìí o. Oko oṣù kò gbà bọ̀ ti sọ. Ṣùgbọ́n sóòrò kòkó yìí. Bàbá ní ṣèkà, àjọ rí níwájú kó fẹ̀, àjọ rí lẹ́yìn kó tóbi. Oṣù àti débẹ̀. Iye tó wá ń fokò kòkó ìṣe wò tẹ̀mí lọ́rùn àbí aya mi.
Ọ̀rẹ́ mi arówó lò. Nínú gbogbo ohun tẹ́lẹ́dùn àṣẹ fún ọ, tó bá tiẹ̀ wàá mọ́kò kòkó ètò ògùn mi, ó kéré nínú nǹkan tí Elédùà ṣe fún ọ. Bá mi rò ó gba wọn bá yé tó wà lọ́ọ̀ mi, ọ̀rẹ́ mi, àbí ìyá wa.
Baálé mi, sórí má jà tó lórí ọwọ́ tó lówó ní bojú ọ̀rẹ́ jẹ́. Baálé mi, bó bá kó gbogbo àtọkọ obì, àtọkọ oṣù, àtọkọ kòkó yín pàápàá, bó bá kó tó yin bọ̀rẹ́ rẹ̀, kó túrú kan nínú tẹ́lẹ̀dùn àṣẹ fún ọ o. Èmi ìbá ní pé ká jẹ́ ká gbà bẹ́ẹ̀, ká má tẹ̀lé ìwé àwọn àgbà tó ní owó ní bojú ọ̀rẹ́ jẹ́. Baálé mi, àgbà lọ́wọ́ rẹ̀ báwọn.
N ò sì tún ṣọ̀rẹ́ aláìmoore, mo moore pẹ̀lú.
Sórí bó bá ilé gbà lọ́wọ́ ọ̀rẹ́ rẹ̀ bẹ́ẹ̀, àtìrandíran ọ̀rẹ́ rẹ̀ kò ní gbàgbé àtìrandíran rẹ̀.
Ọ̀rẹ́, owó òótọ́ rẹ̀, aya mi ní ká gbà.
Àbí ẹ
Ó ṣeun bàbá
Bá a ti sọ ohun.
ṣe ìyá wa, aláàmú ìyá wa dání.
ó ṣeun baálé mi,
Sábà
Ọ̀rẹ́ wa, iye tó fi ṣe, iye tó fi ṣe yìí, kò sí wàhálà.
ìyá wa, ẹ ṣé o, ẹ ṣé, a máa rí yín bá.
Ẹ ó bá rẹ yanjú owó wa.
ó ṣeun baálé mi, ó ṣeun.
Ṣé kémi dúró ń bí ni àbí kájọ máa lọ?
Kí á máa lọ ká lọ yanjú ọ̀rọ̀ owó àbí báyìí.
Kí má tún fi bílẹ̀ kó má tún di pẹ́ nìkan wá gbà mọ́ lọ́wọ́ ni.
Irọ́ èsì wàhálà bá ti sọ yìí, bá ti ṣe sọ yìí, kò sí wàhálà.
Kò sí tí ó ṣe, kò sí tí ó ṣe. Alágbàfọ̀, dákun, irúfẹ́ mélòó ló wà gan?
Iye irúfẹ́ ìfẹ́ tó wà, èmi ò mọ̀ o. Àmọ́ tó bá jẹ́ pé tó bá ṣe bíi tọgbọ́n ọmọdé tèmi bá ní ń pè ìfẹ́ mẹ́ta ló wà. Ìfẹ́ kìíní òun ni kéèyàn nífẹ̀ẹ́ Ọlọ́run ẹlẹ́dẹ̀ẹ́ ní nífẹ̀ẹ́ pátápátá, kéèyàn nígbàgbọ́ nú Ọlọ́run tó dáa pé ọba ìhun ló ṣẹ̀dá mi o, kéèyàn sì nífẹ̀ẹ́ rẹ̀. Ṣé wàá rí ní tífẹ̀ẹ́ ìmọ̀ nífẹ̀ẹ́ Ọlọ́run ẹlẹ́dẹ̀ẹ́ ni náà tó kó sínú ọ̀pọ̀ díẹ̀. Èèyàn kọ̀ọ̀kan máa pa mọ́ ṣe mọ́ ṣe rẹ̀, èèyàn pa mọ́. Fún àpẹẹrẹ bíi kéèyàn nífẹ̀ẹ́ ìlú ẹ̀ dọ́kàndọ́kàn. Téèyàn bá nífẹ̀ẹ́ ìlú ẹ̀, yóò nífẹ̀ẹ́ àwọn aráàlú ẹ̀, àwọn alábàágbé, alábàásọ, alábàárìn, àwọn tá à ń bá gbélé, èèyàn ò nífẹ̀ẹ́ wọn. Èèyàn wà nífẹ̀ẹ́ àwọn ẹ̀dá Ọlọ́run yòókù, bóyá ẹranko ni o, àní máa pọ́n pakúpa àwọn èyí tí ò bá wúlò fún wa, ká má ṣe kà sí wọn, ká má ṣe wọn lódì, èèyàn ò nífẹ̀ẹ́ wọn báwọn, àwọn ẹranko Ọlọ́run. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ, èèyàn ò nífẹ̀ẹ́ àwọn òbí ẹ̀ tó bí wáyé. Tí ó bá sí tèjìká, ṣe láṣọ ìbá yí ẹ̀bẹ̀ ọlẹ́ lọ́rùn ẹni, àbí tí ó bá sí ti ìpé ìpéjú, ṣé àwọn tó gbáyàwó lásán lójú ọ wà, bó bí ẹni ò bá bí ni kí lòun ò fẹ́ wò. Èèyàn ò nífẹ̀ẹ́ àwọn òbí ẹni, pàápàá jùlọ lọ́jọ́ ogbó wọn, èèyàn máa ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, èèyàn máa bá wọn sọ̀rọ̀ tútù. Ìfẹ́ kejì nu, àwọn ẹlẹ́ẹ̀kejì lè yóò dúró lé.
Ó wá ní sọ ni sọ fún ọ jẹ.
Ṣe rí ìfẹ́ kẹta wọn?
Àṣọ wà ní sọ ni.
Ó ní ìfẹ́ pé ọkùnrin ń wu obìnrin, obìnrin náà ń wu ọkùnrin, ní ìtí já sí pé wọ́n mọ̀ pẹ́ gànà mọ́ wára wọn kí.
Wá tẹ́tí yẹn gbọ́ o. Ṣe rí iye ọkàn ẹ bá ń pa ń pakúpa. Ṣe wá rí iye ìyàwó ó lájẹ o. Ṣe ń gbọ́ mi? Tẹ́ ẹ bá yín ń bọn tí ó ràn ẹ yí lọ́rùn. Tẹ́ ẹ bá tún wá yí lọ́rùn tó dàbí ẹ ń pé kò kù, ẹ wá gi kẹ́ ẹ là á mọ́ lórí.
Tá a bá wá gbà sọmọ lórí.
Ah, bẹ́ẹ̀ ni tiẹ̀ rí, bẹ́ẹ̀ ni yín náà dá.
Ìyún náà dáa.
Ìṣó yẹn gangan ni ẹ gbá mọ́ lórí. Ó yẹ, ó yẹ, ó yẹ. Ẹ máa lọ, ẹ máa lọ, àwọn ọmọ òun wò lọ́wọ́.
Ẹ fọkàn balẹ̀.
Ẹ máa lọ. Bẹ́ẹ̀ tí ń rí.
Ẹdúnlẹ̀. Ìgbóòrò ni.
Sẹ́mi ẹni tẹ́ ń bá sọ̀rọ̀ ṣá.
Ẹ ti jẹ̀bi kú o.
Ẹ̀bí kú mi ti bó o.
Baálé mi o!
Arákùnrin.
Baálé mi o! Baálé mi! Baálé mi!
Ẹ̀yin ẹ̀ṣọ́, mo gbọ́ fìrìfìrì àwọn ọ̀gára ọlọ́ṣà tí wọ́n ṣekú pa Arówólò, wọ́n ti yà wọ̀lú. Ẹ farabalẹ̀ kẹ́ di ẹnu bọ́dẹ̀ mú ní gbọ́ngbọ́n. Tẹ̀sí bá kọjá kẹ́yàn ẹnikẹ́ni ìtẹ́ bá ti mú ẹgbẹ́ níbẹ̀kúbẹ̀. Káyọ̀.
Níbo ló ń lọ? Níbo ló ti bọ̀?
Mo bá ilé yìí sẹ̀ torí ń bẹ olórí tọ́lẹ̀ ni.
Ọ̀dọ̀ bàbá aládùn ni àti ọ̀dọ̀ wa alálàdùn ni mo ti ń bọ̀. Mo ń lọ sọ́dọ̀ bàbá Arówólò, alágbàfọ̀ wọn ni mi, wọ́n ní kí n wá láwàásùn, torí ẹ̀ ni mo ṣe wá.
Mi ò gbádùn o, orí mi ti gbálẹ̀ tipẹ́tipẹ́ o, mi ò san. Tó bá ṣe wèrè máa fi bọ́ fún ẹ lórí ìdánù. Ó yá, gbẹ̀rọ̀ wẹlẹ̀.
Ẹrù ẹlẹ́rù.
Gbẹ̀rọ̀ wẹlẹ̀.
Ẹ ṣe fẹ́ dá mi lọ́nà ní.
Gbé ọ̀rọ̀ ọwọ́ rẹ lẹ̀.
Ẹ mọ̀ gbọ́ ẹrù lọ́wọ́ mi òkè. Èmi kọ́ mo ní ẹ mọ̀ gbà lọ. Ẹrù ẹlẹ́rù ni, ẹ dákun. Mo ṣe wo olè ní o. Èmi ò ṣe olè o. Ẹ fẹ́ dá mi lọ́nà, ẹ tún pè mí lólè. Èmi.
O lè kọjá àgùdà ni.
Arákùnrin, jẹ́ kí n rí ẹ pé kí ni mo sọ fún ẹ.
Mi ò gbádùn.
Bẹ́ẹ̀ni.
Ó yá, ìwọ mú yìí.
Ẹrù ẹlẹ́rù, ẹ má jẹ́rù mi gbé lọ. Ejò èmi kan mọ́.
Ẹ̀wọ̀n tí wọ́n fi yẹn.
Ẹ má.
Tù kọ́mọkọ́mọ.
Ẹ ṣé mo sọ pé bẹ́ẹ̀ mo ń lọ.
Dájú ṣaka, ọ̀kan nínú àwọn ọ̀gára ọlọ́ṣà tó wá ṣekú pa Arówólò nìyẹn.
Bẹ́ẹ̀ni, ara wọn ni.
Ó yẹ mú. Ó lè ní
Kí ló ṣe?
Mi ò mọ ohun tó ṣe.
Ah!
Ó dàbí mo ṣe ń gbọ́ ọ̀nà fẹ́ lọ bẹ́ẹ̀rẹ̀ rẹ̀ fóògùn ni.
Ee! Mo gbé, mo gbé o.
Òun mo wá lọ lùbó.
Ee, ọkọ mi.
Bàbá, ẹ̀yin mo wá rí nípa ẹ̀sùn tó fi kọ́kọ́ mi ni. Ọkọ mi ò lè sí láéláé.
Ó lè rò kọ́ síwájú orí sọ̀rọ̀ mi yé ẹnu àwọn ọdún ó dẹ̀ yẹ kó mọ̀ pé nínú ìlú yìí èmi kan ọlọ́dẹ ìlú kan. Àṣàkẹ́, Àṣàkẹ́, tí n bá wá padà ṣèwádìí tó bá padà jẹ́ pé ọkọ ẹ̀ Ó náwó nínú ìwà bàjẹ́ ńkọ́?
Bàbá, ẹ ṣe tẹ́ ẹ bá fẹ́ ṣe ń gbà.
Tó fẹ́ kán fọkọ ẹ lẹ̀. Wẹ́rẹ́wẹ́rẹ́ ni wọ́n sọ̀rọ̀ wẹ́rẹ́, wẹ́rẹ́ náà sọ̀rọ̀ òwìwì. Èmi tó ń wo iye mi, Àjàní Ògún ọmọ lámìnà lọ́fà. Ìyẹn lóògùn ọlọ́fà ọmọ yọ̀ọ́lá lọ. Mi ní kúrò nínú lẹ́ńbí tó ti máa fọkọ ẹ lẹ̀. Ìtí n bá ń tú ayé ń bá mi tú, ìtí n bá ń dè ayé ń bá mi dè ni. Tó bá fẹ́ kọ́ fọkọ ẹ lẹ̀, àjìláwa yìí ló dẹ̀ ní èmi àti ẹ àjọ mẹ́rin wọlé jáde.
Bàbá, ṣèbí ká ti wọlé ká jáde lẹ́yìn sùn.
Bóyá mi lọ ń bí ẹ má rò pé mo darúgbó, mo sọ léegun wọn. Ìtumọ̀ ọ̀rọ̀ tí mò ń sọ ni pé èmi àti ìjọba máa ní nǹkan papọ̀.
Bàbá yìí ní í ṣe o.
Ẹ jẹ́ kọ́kọ́ ẹ gbogbo ẹ̀sùn tó fi kàn ó mọ̀ ń pa ẹ̀rù nìyẹn. Máa ogun aládé gbọ́ máa mẹ́sàn-án kún ẹ débi tó ti máa pa ogun gbọ́ níbo yọ̀ làwọn gbọ́dọ̀ pa tọ́ba pa kí n bá kúre.
Ah, bàbá ìjọ mi ò ká wọlé ṣe, àmọ́ ṣé bí n bá lè ṣe ẹ̀fọ́ ọkọ mi lẹ̀?
Mi lè kúrò nínú mo fi fọkọ ẹ lẹ àṣẹ tí n bá pa mi èmi Àjàní Ògún. Ọmọ dáadáa ní Àjàní tó lù lọ, mo dẹ̀ ṣèlérí fún ẹ pé kí ló ṣe gómẹ̀ níṣó. Ìyàwó ti lọ lé mi, ìyàwó ti lọ, olórí burúkú ni ìyá méjì ó ti lọ níṣó.
Ìṣọ̀lá, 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 ọkọ mi ń sí ọ. Ìṣọ̀lá, bàbá rẹ̀ ń bẹ lódò, aṣọ tó kó fún ló pọ̀, torí rẹ̀ ló ṣe dúró sódò. Kété tó bá ṣe tán ń bọ̀ wálé wá bá wa ní ṣọ́ọ̀bù ọkọ mi.
Ọdẹ ọdẹ
Dáàbò yẹn sọ̀rọ̀.
Ẹlẹ́dàá mi o, ìṣe bí lèmi ò máa parí ayé mi sí báyìí. Èmi Àjàyí Ògidì Olú oníkọ̀ọ́gá jípọ̀ omi òṣòro wẹ́tẹ̀. Àjàyí lọ lẹ́nu ni ogun ló kó mi. Alágbàfọ̀ ló bí mi, alágbàfọ̀ ló wò mí dàgbà. Iṣẹ́ ajé mo bá wà lẹ́yìn, ogun ló kó mi.
Gbogbo wàhálà mo sì ní kẹ́ mọ́ pọ̀pọ̀ mi àfìgbà tẹ́ ẹ pa. Ṣùgbọ́n o, ikú yá jẹ̀sìn.
Ẹlẹ́ o, ló bẹ̀, èmi ló dé. Kí ló ṣẹlẹ̀?
Fi mí dákun, fi mí lẹ̀ kí n mọ̀ lọ.
Èwo ń tèmi? Ibo ló fẹ́ máa lọ? Tani tani jẹun tájà ń jùlù. Ọ̀yà panu mọ́ àbò kan kì í bá gbó wíjọ́, panu mọ́ àbàfẹ́ kì í jábàfẹ́ fọhùn, alánú fọhùn báyìí ti pẹ́pẹ́yẹ, èyí tí ń bá wúlò nìkan ọgbà. Bàbá. Àwọn sì kókun tó ọmọ dáadáa báyìí, èmi ló dé. Tọ́ba yìí, tọ́ba yìí, tọ́ba yìí. Irọ́ irọ́, lálẹ́ bàbá yìí. Ẹ̀yin atọ́mọ̀ṣe òde ọ̀run o, ẹ̀yin atọ́mọ̀ṣe òde ọ̀run, ẹ̀yin atọ́mọ̀ṣe òde ọ̀run, ẹ̀yin àgbààgbà tí ń jẹ lẹ́kùlé Ifẹ̀, ẹ̀yin àgbààgbà tí ń jẹ lẹ́kùlé Ifẹ̀. Ègìjà bọ̀ olóhùn ògbóhùn ègìjà, Ọ̀pẹ rẹ dé olóhùn ògbóhùn àkókò. Wọ́n ní wọ́n fún Ọ̀rúnmìlà. Ogun Dáìró sàìró rèé. Ó ní ìta ní òfogun Dáìró sàìró jà wọn. Wọ́n lògùn apagbájábọ̀ fún. Ogun Dáìró sàìró rèé. Ó ní ìta ní òfogun Dáìró sàìró jà wọn. Wọ́n ní Ṣàngó apagbá àgbòbọ̀ Ṣàngó. Ifágbè lọ́ba ajé èjì gbàràmọ́kọ lọ́ba àwọn lẹ́kẹ́. Mọ́fọ́lùkù aṣọba tí kò ná yanranyan. Lẹ́yìn tó ti jẹ jíjẹ, tó ti bọ́ bíbọ̀, ìjẹ sí ti. Nítorí tálákì ò bá sílé, ọmọ wọn ní jogún ẹ̀. Bóyá mo lọ rìn àjò àbí mo lọ ojú ogun àbí mo lọ ibì kan, ogun wa fẹ́ kẹ́yìn wọ̀ mí. Ọ gbọ́dọ̀ sójó torí o ti bá mi rìn. Béèyàn bá sì béèyàn rìn, èyàn ó jẹ́ èèyàn ni. Ó ti bá àwọn àgbà rìn, ó yẹ kí wọn náà níyẹn lápá tó lè fi fò. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ. Wá wò ó. Ìparí iṣẹ́ ọ̀hún rèé o. Ó wàá gbé mi báyìí. Gbà ọwọ́ àlàáfíà. Ó lóhùn o, ọ wàá gbé mi. Béèyàn bá darí sapá apá ọpá, bàbá dá ìsọ̀rọ̀kò, ìrókò gbé wọn mì. Bọ́n bá fojú di ọ, ikú lásán ni wọ́n ní ọ̀pá wọn. Ìwọ gan ti tó lẹ́bọra èèyàn, ó ti bá mi rìn. Èmi asòrókò iná láṣẹ bí ajíṣe ọkùnrin là òbí iná jò láàrò méjì rú mi ò sí ńlẹ̀ yìí. Máa wí tẹ̀lé mi wípé àdán ni mí.
Àdán ni mí.
Àdán mi ò lórí adé.
Àdán mi ò lórí adé.
Ìgbín ni mí.
Ìgbín ni mí.
Ìgbín mi ò lọ́rùn èjìgbà lẹ̀kẹ̀.
Ìgbín mi ò lọ́rùn èjìgbà lẹ̀kẹ̀.
Dífá fún Adébórí.
Dífá fún Adébórí.
Tí í ṣe yèyé àdán.
Tí ń ṣe yèyé àdán.
Níjọ́ tó lọ rèé bára ọlọ́mọ sórí igi.
Níjọ́ tó lọ rèé bá ọlọ́mọ sórí igi.
Ó lọ rèé bí arọ.
Ó lọ rèé bí arọ.
Lọ́mọ sórí igi.
Lọ́mọ sórí igi.
Ọ̀rọ̀ mi wá dàfò mọ́.
Ọ̀rọ̀ mi wá dàfò mọ́.
Àfòmọ́ ni mí, n ò légbò.
Àfòmọ́ ni mí, mi ò légbò.
Igi tó bá fi tàfòmọ́ ṣe.
Igi tó bá fi tàfòmọ́ ṣe.
Àfòmọ́ ni ó pa. Sọ pé èmi ni wọ́n pa yín.
Àfòmọ́ ni ó pa. Èmi ni wọ́n pa yín.
Nítorí pé.
Nítorí pé.
Ikú ni mí.
Ikú ni mí.
N kì í sàrùn.
N ò kì í sàrùn.
Ẹnikẹ́ni tí ń bá wọlé tọ̀.
Ẹnikẹ́ni tí ń bá wọlé tọ̀.
Ó dọ̀run làálàá.
Ó dọ̀run làálàá.
Ó yá gbé mi. Ó dẹ̀rìgì àlọ́. Ó dọ̀ dídẹ́. Ọ̀nà ọ̀run mọ̀ jíjì gúngún. Ọ̀nà ọ̀run jì ọ̀pá mọ́. Ọ̀nà ọ̀run mọ̀ jíjì gúngún. Ọ̀nà ọ̀run jì.
Ẹlẹ́ṣẹ̀ kan kò ní lọ láì jìyà. Bẹ́ẹ̀ ni.
Àṣàkẹ́ jọ, Àṣàkẹ́ ṣàánú mi.
Ìwọ ti wá tó ṣoṣo mi. Ó sì di dandan kó orí jà ṣoṣo mi.
Ẹgbẹ́ mi o, gbogbo aráàlú. Lọ́pọ̀, lọ́pọ̀, lọ́pọ̀.
Bàbá ẹ mọ̀ bọ̀ o.
Ó tó, ó tó, ó tó kórè ọ̀pẹ̀sẹ̀. Bàtà ló ń kọjú bọ́ sí. Gbẹ́bẹ̀ rẹ gbọ́dẹ̀. Ta ni jẹun jẹjẹ jù? Ọ sọ mí lẹ́nu rẹ̀. Ṣé n tí mo torí ọ̀fun alágbára rèé? Ọwọ́ fẹ́ sọ mí dẹni ìkà. Kí ló fẹ́ jẹ́ kí n jọ lójú àwọn aráàlú? Ọwọ́ bẹ̀rẹ̀ sí í pààyàn, ọ̀ ń pààyàn jẹ. Ṣẹ́ṣẹ́ tí mo fi ràn rèé? Èmi ló dé kí lórí lọ́bẹ̀ ṣe ìwà ru ọwọ́.
Bàbá, mẹbí ẹ mọ tí àwọn aráàlú yìí ṣe fún mi. Mo ṣàlàyé fún yín. Bàbá, torí ẹjọ́ lóore mi ni, n ò bá ti dáná yá yín.
Ọ dáná yé mi.
Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n n ò gbọ́dọ̀ fojú olóore mi gúnlẹ̀.
Bàbá ẹ dákun, kí là á ṣe o? Àmẹ́ni ikú kan o. Ikú tí ń pojú bẹ́ẹ̀ lòun ní pa fún ni. Bàbá ẹ dákun, ẹ ṣàánú wa. Ẹ dákun, ẹ ṣàánú wa o.
Bàbá, ọ̀rọ̀ Àṣàkẹ́ tí wàá dídán báyìí o. Kò ṣe é fi sórí òrùlé sùn báyìí, àfi ká tọpinpin ọ̀rọ̀ Àṣàkẹ́ yìí dáadáa kí o má lọ ti ẹ̀yìn wọ ìgbìmọ̀ alẹ́ nílùú yìí o.
Ebe mọ̀ pé mi mo mà ti wáyé Olúràngún. Èmi náà ní màtí lọ rẹ. Wá wo Àṣàkẹ́. Kọ́ ọmọ gbóhùn mi bẹ́ẹ̀ kọ́ sàṣẹ. Tó o bá ń bẹ ní gbèrí òkun kọ́ jẹ́ kí etí inú rẹ̀ ọ́ là. Bó o bá ń bẹ ní gbèrí ọ̀sà jẹ́ kí etí inú rẹ̀ ọ́ là. Kọ́ ọmọ gbóhùn ẹnu mi sàṣẹ. Ètò ọ̀sẹ̀ yìí ni wọ́n pè ní Olúfimọ́. Ó tó bá wọn. Ọgbọ́n ọgbọ́n ẹ̀wù ẹ̀ mọ́ fọyà. Èmi ni mo mà ti wáyé Olúràngún àti lọ́rẹ̀ mo mọ̀.
Ọ̀dà bá wa.
Ṣé ẹ wá rí ojú àṣebilẹ̀ rí yìí o? Gbogbo ṣèkàṣèkà. Gbogbo ká máa sẹ́pà táǹkù, ká máa sẹ́pà táǹkù. Èmi mo tó báyìí. Èmi rèé, èmi nu.